Ah, láyé láyé, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ẹ má dogun lẹ̀ o, ẹ má dogun sílẹ̀. We will not recognize anybody. Yes, I'm speaking on behalf of the youth of Southwest Nigeria. We will not recognize anybody. Ọmọ Yorùbá, àwọn ìròyìn kan ló ń tẹ̀ mí lọ́wọ́. Ṣé mọ̀ pé ó ti pẹ́ táwọn olórí burúkú Fúlàní tí wọ́n ti ń wá bó ṣe fẹ́ ré bàbá Tinubu nífàsẹ̀? A dẹ̀ sọ fún bàbá, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Àwọn ará bí ìwọ̀n ò ní ìfẹ́ yín. Ohun tèmi mọ̀ tó dá mi lójú pẹ̀lú gbogbo ọmọ Yorùbá, òun ni wípé a ò ní recognize any coup, a ò ní recognize ẹ̀. A fẹ́ mẹ́ni tó plot ẹ̀, a ò fẹ́ mẹ́ni tó ẹ̀ máa jẹ ẹ̀. A ò ní recognize anybody. Bàbá Tinubu, ẹ wà very very careful. A sọ fún yín, àwọn ará bí wọn ò nífẹ̀ẹ́ yín. Àwa tá jọmọ yín, àwa ọmọ yín nìkan la nífẹ̀ẹ́ yín. Àwa ọmọ yín nìkan la lè rò nǹkan tó da ròyìn. Ẹ̀yin náà wà wọ́n wọ́ tó ń gbé ohun tí wọ́n bí aláìyá ẹlòmíì dánú wọn kó ṣe nígbà tí Buhari wà ń bẹ̀. Ẹ wo bó ṣe ń ṣe fún yín látara pé wọ́n rí nírí pé àwọn làwọn lè ṣe é, àwọn làwọn lè gbé yín wọlé. Ṣùgbọ́n inú mi dùn pẹ̀lú àwọn ohun tẹ́ fojú àwọn Fúlàní rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn nǹkan tó gbẹ́kẹ̀lé bẹ́ẹ̀ ṣe mú tẹ́ pín káàkiri. Very good of you, sir. Ọmọ Yorùbá, àwọn Fúlàní wọ́n ti ń try, wọ́n ti ń gbìyànjú ní gbogbo ọ̀nà láti ṣe jàǹbá fún bàbá Tinubu. Information kan tẹ̀ mí lọ́wọ́ lánàá, mo fẹ́ jẹ́ kí àwọn tó wà ní presidency kọ́ confirm ẹ̀ fún wa. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Wọ́n ní ẹni tó jẹ́ chief chef tó máa ń gbóúnjẹ fún bàbá Tinubu, wọ́n ní ó fẹ́ poison wọn lánàá. Ọlọ́run ló ní kí bàbá lájẹsára. Ah, ọmọ olóde òde Tinubu lẹ wá sọdẹ wọn rírọ̀, wèrè làwọn arábí yìí o. Bàbá ń bàbá Tinubu lẹ sọdẹ wọn rírọ̀. Ẹ fẹ́ fi nǹkan sí oúnjẹ ẹ tiẹ̀ dúró náà kí tó conclude. Ẹ jọ, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Mi ò rò pé ibi ta ti gbọ́ àwọn news, mi ò pọ́ lè parọ́. Ṣé ti ẹmu ẹkì ẹran bí òrẹ̀ wá ni Tinubu wá jẹ́ ẹran rírọ̀ torí wọ́n ń kí wọ́n lọ jímọ̀? Àwèrè babaláwo mi ò confirm tó bàbá Tinubu. Àṣírí mo sọ fún yẹn, babaláwo mi kò confirm tó bàbá Tinubu. Ẹ fẹ́ fún ọmọ májèlé bàbá sáàkì yín láyé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí o, mo yìn ín. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Yorùbá ní ẹni ìjà òde bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Bàbá Tinubu, ọkùnrin ni yín, ọkùnrin ni yín. Èmi tí ẹ̀ yìn yín lẹ́nu ọjọ́ mẹ́ta, ewu tẹ̀ ń ṣe ó dùn mọ́ èmi nínú. Ṣẹ́rí security yẹn, ẹ bá gbé fún ṣe Sunday Igboho. Bàbá Tinubu, Oòduà níyìn o, ọmọ Yorùbá níyìn. Mo dẹ̀ mọ̀ pé ẹ nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe ju anything lọ. Ẹni tó bá ń fojú aláàjì wò yín, politics ló ń wò, kò wẹ̀yìn fún ara yín. Àwa mọ̀ yín dáadáa, àwa mọ̀ pé tọkàntọkàn ní yín. So fún ìdí èyí, bàbá Tinubu, afẹ́kẹ̀rù kankan o. Bẹ́yìn ṣe confam tẹ borí ẹ̀yìn, Yorùbá mi tó bá wá, ó lè má confam bẹ́ẹ̀ o. Instead of tí wọ́n fi máa pa àwọn èèyàn wa dànù, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Bàbá Tinubu, ẹ kì í ṣọ̀tá tèmi mọ́ o. Ẹ lè jẹ́ ọ̀tá mi tẹ́lẹ̀, ẹ kì í ṣe ọ̀tá mi mọ́. Ẹ ti di bàbá mi, mo ti dọ́mọ yín. Torí ẹni tó bá lè wò ṣùṣù tó tú olóyè Sunday Igboho sílẹ̀, tó dẹ̀ jẹ́ nǹkan tí gbogbo ayé ń pariwo nìyẹn, tẹ̀dẹ̀ ṣe, tí ó dẹ̀ ṣe pé bóyá ti fi Nnamdi Kanu sílẹ̀, tí ó dẹ̀ ṣe pé bóyá ti inú wa dùn, tó ń pè láàkín nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ṣe nǹkan kan, but àwọn èèyàn ti ń compromise ọ̀rọ̀ yẹn, wọ́n ti ń dá ọ̀rọ̀ yẹn pọ̀, wọ́n ti ń sọ di kankan náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ jẹ́wọ́ ọmọ ọkọ. Kò ní bàjẹ́ fún yín, bàbá Tinubu, kò ní bàjẹ́ fún inú yóò ní bàjẹ́. Gbogbo èpè tó ń kí tiṣẹ́ tàbí káwọn ọmọ Yorùbá tiṣẹ́ fún yín, Ọlọ́run á dáríjì yín. Ṣé wá láwọn tó fẹ́ ba ìjọba tó wà lẹ́yìn jẹ́, ìyẹn àwọn Fúlàní? Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ yín. Mo sọ̀rọ̀ kan ránṣẹ́ sí yín gbà kan, mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó dọ̀dọ̀ yín, because ẹ ṣe nǹkan tí mo sọ, ẹ dẹ̀ tún sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé lóore lóore là ń lùlù àgídì ìgbó.
Ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Ẹ jẹ́ kí n mọ̀ nígbà yẹn pé nǹkan tí mo sọ, ẹ gbọ́, and I also receive the signal. Kudos to you, sir. Bàbá Tinubu, ẹ má ṣe mistake pé bóyá ẹ fẹ́ lọ. N tí mo sọ fún yín gbà yẹn náà nìyẹn. Ẹ má ṣe mistake pé bóyá ẹ fẹ́ travel lọ síbì kan, ẹ wá lọ hand over fún Shettima, àbẹ wá lọ hand over fẹ́ nìkan. Ọmọ Yorùbá, Bàbá Tinubu, ẹ jára yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn message mi gbé máa bí aṣọ tó wọ̀ yìí dọ̀tí, kò dọ̀tí. Bí wọ́n ṣe ṣaṣọ yẹn nìyẹn. Ẹ ṣe mo ọmọ tún lògùn second video yìí ni, torí mo rí ní comment àwọn èèyàn supra ní bọ́ ṣe ṣe nìyẹn, kò dọ̀tí. That is how it is now. Ọmọ Yorùbá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section fún pé kí bàbá Tinubu má gbàgbé o, wọn ì tí gbé security fún olóyè Sunday Igboho o, wọn ì tí gbé security fún wọn o. Account wọn every lóòótọ́, iṣẹ́ tí ń lọ lórí yẹn, but lórí ọ̀rọ̀ security, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ wo bó ṣe ń pa wọ́n ní Kwara, wọ́n ti fẹ́ pa wọ́n tán. Àánú àwọn tó wà ń lọrin yẹn ń ṣe mí. Ọmọ páwọn ní last supper Fúlàní. Ẹ mọ̀ torí pé wọ́n ń pa àwọn tó jẹ́ Yorùbá side. Gbogbo ẹ̀yin àfáàtẹ̀ wà ń lọrin, ẹ dákẹ́, ẹ ń ṣe bí olúndù, ẹ sọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ kọ́. Makọ́makọ́ ní oyè tó bá karáwò, ó ń bọ̀ àkàrẹ̀ dandan nìyẹn. Pàǹṣọ́ tá fi nà yàwó, tá fi nà yálé, ó ń bẹ lókè àjà fún yàwó. Yorùbá ní ogun agbọ́tẹ́lẹ̀ kì í parọ́. Arọ tó bá gbọ́n ni o, arọ tó bá gbọ́n, tó wà lágége, tó gbọ́pọ́ tí ń pààyàn ní Òṣòdì, tó bẹ̀rẹ̀ tó mú eré ìdìgbìgbì gbìgbìgbì tó ń wọ́ kó tó dá gége, á ti fẹ́ dé ṣàgà, ọ̀nà àti jìn. Ṣùgbọ́n arọ tó gbọ́ tó bá ṣe yẹ̀bọ̀yẹ̀, wọ́n á kọ́ bẹ orí ẹ̀dá tó bá lókè bí àwọn ń pogun òkè kó arọ. Arọ lógún máa ń tètè kú. Bẹ́ẹ̀ ni ó lè kó sí stray bullet, ó lè tẹ máìlì, ó lè tẹ IED mọ́lẹ̀ tó máa ṣe gbàmù. Kódà ọmọ Yorùbá, ẹjá bẹ̀ sí ní kọ́ sí comment section wípé kí bàbá Tinubu kó má gbàgbé security, kó má torí pé bóyá a ti ń yìn wọ́n, a ti ń praise wọn, a ti ń ṣe gbogbo ẹ̀, kó wá torí ẹ̀ kó má sọ̀rọ̀ lórí security mọ́. Rárá o, àwọn ò fẹ́ kí kankan ṣe yín o, torí tí nǹkan bá ṣe yín, kò pé ọmọ Yorùbá, kò pé wa rárá. Shettima ló máa bọ́ síbẹ̀, àwa ò dẹ̀ fẹ́ yẹn. Àdúrà tiwa ní pé bàbá Tinubu, ẹ̀yin lẹ máa jẹ́ last president of Nigeria. Àdúrà tiwa nìyẹn, ń táwa ń bẹ Ọlọ́run fún nìyẹn. A dẹ̀ bẹ Ọlọ́run pé kí èrò wa yẹn kó bá tọlọ́run mu. Bẹ́ẹ̀ ni, tá bá dá dúró, tá bá gba orílẹ̀-èdè, kò ní sí pé Fúlàní ń dáyìn láàmú mọ́, kò ní sí pé wọ́n ń pa wá mọ́, kò ní sí pé wọ́n ń pa ẹ̀yà míì tó bá fẹ́ di president mọ́. A ti mọ̀ pé Yorùbá ló máa máa ṣe, torí ilẹ̀ Yorùbá ni. Yes, but Nàìjíríà tá à ń ṣe kò pé, kò pé rárá. Àfẹ́ tó bá ń tanra ẹ̀ lóòótọ́ lóòótọ́, àwọn kan nígbàgbọ́ kó sì lè dá bọ̀, èmi ò sí náà tó nígbàgbọ́ kó sì lè dá mọ́ bọ̀. Mo mọ̀ pé kò sí kan tí ó possible, ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi ti kọjá kí n máa sọ pé Nàìjíríà máa dá, torí pé tẹ́ bá fẹ́ jẹ́ kó da wọn, ẹni tó bá fẹ́ kó da, wọn á dojú sọ, wọn á pa ẹni yẹn. Kí lè rò pé ó pa Yar'Adua? Kí lè rò pé ó pa Yar'Adua? Kí lè rò pé ó jẹ́ kí Jonathan sáré hands up? Jonathan náà ń ṣe ẹ̀rọ ẹ̀ẹ́kẹ́ mọye billions of dollars tí ó bá ṣe náírà, ẹ̀ mọye millions of dollars tí Jonathan fi ṣe election ẹlẹ́kejì tó dẹ̀ràn sí gbogbo ayé báyìí. No, kò hàn sí mi o, ta gbọ́. Ọlọ́run níjà ṣe sọ o, tó hàn sáwọn kan tí wọ́n dẹ̀ sọ táwa gbọ́ wípé Jonathan ló wọlé, ọ̀n dẹ̀ gbé fún, wọ́n dẹ̀ declare Buhari. Jonathan ló kọ́kọ́ pè tó congratulate ẹ̀. Who does that? Ṣe rò pé mugu ni Jonathan ni? Jonathan ṣe mugu tí ẹ yè. So bàbá Tinubu, ijó la fẹ́ ṣe yẹn dà? Tí ó bá ṣe pé ìgan jẹ́ akọni, ẹ jẹ́ akọlògìdán bí wọ́n ti rí eyín fàṣẹ náà. Àìmọye attempt ṣèbẹ̀njọ́ mẹ́ta ẹ̀ ni wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ yín.
Táwọn Haúsá tí wọ́n lọ, sorry, táwọn Fúlàní, táwọn terrorist sponsor tí wọ́n lọ kóra wọn jọ tó fẹ́ gbàjọba lọ́wọ́ yín. Ẹ kẹ́ ẹ mọ̀ pé tọ́wọ́ máa gbàjọba lọ́wọ́ irú yín, wọ́n á fẹ́ pa yín ni, tó wọ́n mọ̀ pé you are a strong man. Wọ́n mọ̀ pé táwọn bá mú yín house arrest tàbí táwọn lé yín kúrò ńlùú, ẹ máa reinforce. Wọ́n mọ̀ pé táwọn bá ní káwọn lọ tọ́jú yín síbì kan, lára àwọn tó ní kó máa ṣọ́ yín náà ló máa padà fi yín lẹ̀. Ọmọ bàbá Tinubu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe kọ́ ẹyọkọ́ ẹ̀ fún ìran Yorùbá. A bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Bàbá, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ìpànìyàn yín ti pọ̀ jù. Ẹ bá wá àpọ̀tí sọ̀rọ̀ security báyìí báyìí. Tí ìlú bá da, kò sẹ́ni tó máa pariwo. Tí ìlú bá ń ṣiṣẹ́, if the country is working, kò sí anybody tó máa sọ wípé kí Nàìjíríà pín náà. Bí Amẹ́ríkà ṣe wà yẹn sìn, citizen wo lè sọ pé kó pín? Kò sí. Bí UK ṣe dá tó, ṣé Scotland ni wọ́n pè ní àbí Ireland àbí kankan tí wọ́n lọ fẹ́ kúrò lára UK? Ṣé ìyà jẹ wọ́n ní? Ìyà jẹ wọ́n, but wọ́n ráwọn nǹkan kan tọ́jú pé they are entitled to their opinion. Bí Singapore ṣe wà yẹn, ta ló lè sọ pé òun fẹ́ jáde ní Singapore? Ta ló lè sọ pé òun fẹ́ kúrò lára Saudi Arabia? They have one of the best citizenship in the world. Tó bá jọmọ Saudi, education ẹ from zero level tó máa fi kàwé níbi bá fẹ́ kàwé ní láyé yìí dórí masters, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. Ọ̀nà àwọn tó jẹ́ Arab tó jọ mo nílùú, wọ́n ń sanwó ná, wọ́n ń sanwó anything. Tó bá dẹ̀ fẹ́ yáwó ní Saudi, 0% ni. Kódà tó bá possible, tó bá tún jẹ́ state elder men, ìjọba tún máa bẹ́ẹ̀ san bóyá bí 30 or 50% inú loan tó bá yá. Tó bá fẹ́ ṣe marriage, irú ẹ̀ náà ni Gaddafi ń ṣe Libya tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ pé tó bá married, wọ́n á fún ẹ ní $50,000. Tó bá bímọ, wọ́n á fún ẹ ní $20,000 láti fi ṣe party ọmọ. Ilé ọ̀fẹ́ ni, iná ọ̀fẹ́ ni, epo wọn ò fẹ́ yàtọ̀ sí pé wọ́n ń fún wọn. Ok, nísìn, for example, bá a ṣe ń repo tiwa ní 1,000 plus yìí, ó dàbí ká máa ra epo ní ₦20. Ẹ sọ fún mi, ká máa ra epo ní bí i ₦10, ta fẹ́ fún mọ́tò wa bí 50 kìíní, 50 litre, ó yẹ yín, ká fẹ́ ra 50 litres, ká bá ra ní ₦500, ₦500. Ká fẹ́ ra 100 litres, ká máa rà ní 1,000. Ta ló fẹ́ pariwo? Ó dẹ̀ possible. We have all what it takes to get fuel for free. Ẹ mọ iye resources tí Nàìjíríà ní ni? Ẹ mọ iye àwọn resources ta ní sá? Ah, Nàìjíríà ní californium, a ní rhodium, a ní lithium, a ní gold, a ní diamond, a ní ice, a ní marble àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní àwọn nǹkan tó jẹ́ wípé orílẹ̀-èdè míì tó bá ní ẹyọ kan ẹ, wọ́n á máa bá Amẹ́ríkà ṣe competition. Yes, Nàìjíríà lówó débi ń pé ó jẹ́ káwọn Amẹ́ríkà yẹn kọ́ wọn máa yáwó lọ́wọ́ wa ní, torí a níkọ̀ tí wọ́n ní. Kí ló ní tá ní? Wọn ò ní kankan. Ẹ wo Singapore. Singapore ní resources kankan? Human power ni wọ́n fi ń ràn economy wọn. Human power, education, yes, education and others. Owó school táwọn ọmọ ń san, tax, nǹkan kan pẹ́pẹ́pẹ́ tó ń sọ ló ń kójọ ní wọ́n fi ń ràn economy wọn, and they have one of the best economy in the world tẹ́nì kankan ò lè bá wọn jà sí. Kí ni Saudi ní? Wọ́n lépo, wọ́n ní gold tó tán, epo àti gold. Àwa lépo, a ní gold. Kódà gold tí state kan wà nílẹ̀ Haúsá, bóyá I think Zamfara, gold tó wà níbẹ̀ ó ju gbogbo gold tí South Africa gbẹ́kẹ̀lé lọ. Ṣe mọ̀ pé South Africa ni wọ́n believe pé ó ní gold jù, bóyá in the world àbí in Africa? State ẹyọ kan yẹn, deposit of gold tó wà níbẹ̀ ó ju gbogbo gold tí South Africa gbẹ́kẹ̀lé lọ. Àwọn Haúsá, gbogbo resources wọn, wọ́n bò mọ́lẹ̀, wọ́n fún àwọn èèyàn ṣọ́, wọ́n consume resources tiwa. Ọmọ Yorùbá, kí n tó sọ̀rọ̀ jìnnà, Ẹ má gbàgbé o, March 4 ní birthday mi. Ẹ support mi, ẹ má wò mí níran, ẹ support mi. Ẹ kẹ fún mi kọ birthday kémi náà ti ẹ gbádùn for the first time ní àtìgbà tí wọ́n ti mú Chief Sunday Igboho. Mo decide pé mi ì ní ṣe birthday, mi ì lè ṣe. Àtàwọn other celebrations mi wà tó ẹbí àmọ́ bímọ, mo bímọ, mo ṣe gbẹ, mi ì ṣe kó mọ́, mi ì ṣe anything. Kí ló ń dùn nú mi tí mò ń ṣe kó mọ́? Kí ló ń dùn nú mi tí mò ń ṣe birthday? Yes, mi kò sọ síta ni. Ìyàwó mi bímọ ní àwọn 2021, 2020, 2022 ló bímọ. Mi ì sọ síta náà. Kí ló ń dùn nú mi? Ẹni tó ń jẹ̀yà gbogbo wa lọ́wọ́lọ́wọ́ wà prison, màá wá ní mò ń ṣèkó mọ́ do ara àwọn yẹn wa tó ṣe o, tó tiẹ̀ ṣe birthday, tó ṣe wedding, tó sílé. Àríkọ́nú àwọn èèyàn wa tí wọ́n bá wa dá sọ̀rọ̀ movement rárá, tó jẹ́ pé àwọn fídíò wa ni wọ́n kàn ń gbé. Wọ́n sílé náà, wọ́n ṣèyàwó, wọ́n ra mọ́tò bíi mẹ́ta lẹ́ẹ̀kan náà. Àwa ò lè gba. Èmi Masbi TV, mi ní bá wọn gbàbọ̀dé fún wọn Yorùbá. Ohun tó máa jẹ́ kí n gbàbọ̀dé fún wọn Yorùbá, Ọlọ́run ní jẹ́ kí n rí. Mo sọ, mo dẹ̀ ṣe bẹ́ẹ̀. Látijọ́ tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀ di wákàtí, kò tí ì síjọ́ kan tí mo sọ̀rọ̀ tó yàtọ̀ sọ̀rọ̀ Yorùbá Nation tàbí òmìnira ilẹ̀ Yorùbá. Kò tí ì síjọ́ yẹn. Tíjọ́ yẹn bá wà, ẹ bá mi mú jáde. Tí n bá sọ̀rọ̀ nípa individual, individual ẹ̀ nọnu sí nǹkan tí ó kàn nípa wa ni. Yes, I always shout the praises of Chief Sunday Igboho, praises of Yoruba land, praises of freedom of Yoruba, of our father's land. Ẹ support mi bẹ́ẹ̀. Ilé ohun mi kì í ṣe kò bá tẹ̀ jẹ́ parlour party bí get together, ẹ máa tàwọn èèyàn wa kọ̀ọ̀kan, ká má ju bí abi 50 lọ àbí 30 or 20, bágbára bá ṣe wà. Ẹ support mi. Ohun mi kì í ṣe. March 4 ní birthday mi, mo fẹ́ mark ẹ̀. 021, mo fi Ọlọ́run búra, wọn kọ bò tí ì sí lọ́wọ́ mi báyìí, bọ́ mọ̀ pé Ọlọ́run á ṣe. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Sàlẹ̀ máa ń lóye. Fẹ́yìn tẹ́ bá fẹ́ kí tó bọ́ sí pele kejì, fẹ́yìn tẹ́ bá nípolówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, tàbí fẹ́ bá wa sọ one or two things, bí ẹ lè fẹ́ pé wá ṣàkíyèsí, àbí ẹ send owó sí wa, ẹ fẹ́ send receipt, ẹ lè pè mí sí nọ́mbà méjì tí mo fẹ́ pè: +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Nọ́mbà kejì, 081 76 03 4216, 08176034216. WhatsApp only ní o, tẹ bá pè ní direct call, kò ní lọ. Ọmọ Yorùbá, ẹ bá fún bàbá Tinubu nímọ̀ràn ní comment section. Ẹ jẹ́ kó mọ̀ wípé kí Yorùbá pín ló pé jù. Ẹ̀yin náà wọ àwọn tó wà cabinet yìí, mi ì tí rí wa agbára tẹ fẹ́ sà. Irú àwọn èèyàn bíi Nuhu Ribadu yẹn, wọn ò ní jẹ́ kó yọ. Ṣèbí wọ́n sì mú ní ẹnjọ́ mẹ́ta yìí, táwọn Fúlàní kan jẹ́wọ́ pé òun ló kó bọ̀n fáwọn tó fi ń pa àwọn èèyàn ńlọrọrin, allegedly, allegedly. A rí online náà tí a lot of news kìíní gbé, tó mú àwọn Miyetti Allah tó ń kidnap, tó ń pa àwọn èèyàn lọ́rìn, tó dẹ̀ padà jẹ́wọ́ pé Nuhu Ribadu òun ló rán àwọn iṣẹ́ pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tó dárúkọ. Ẹ̀yin náà wo Malami, bó bí ó ṣe play innocent nígbà tí Buhari wà ń bẹ̀. Ṣìbó wà láwọn tó tọ́rọ̀ páwọn lè pàgbó Muhammadu Buhari, ó ní kó lọ kágbó mọ́lé kọ́ pa á. Ṣùgbọ́n torí pọ́jọ kú olúwa mi ò tí tó, Ọlọ́run mọ̀ pé àrà sì pọ̀ tó lè Sunday Igboho fẹ́ dá fáwọn ọmọ Yorùbá ló ṣe dẹ́mi wọn sí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, abẹ̀yìn nítorí Ọlọ́run, ẹ wá àkọ́ṣe sọ̀rọ̀ security. Níwọ̀n bàtà yìí ti gbalẹ̀ Yorùbá yìí, Nàìjíríà náà ṣì làásì jọ máa mójútó. So fún ìdí èyí, ẹ bá wa wá àkọ́ṣe sọ̀rọ̀ security, torí ẹni tó bá ní lọ́kàn pé wọ́n ti gba Odùduwà Nation àbí kíníkan kìnìkan, wèrè ló ń ṣe. Ó nídìí psychiatric attention.
Kí ló kọ ọmọ olóṣó yìí náà? Ẹ rán mi létí ẹ̀. Ọmọ olóṣó tó ń tẹ̀lé Abíọ́lá ńgbà yẹn, tó máa ń lò fi assassinate character àwọn èèyàn gidi. She's a character assassinator, gbogbo èèyàn ló mọ̀. Dúpẹ́, Dúpẹ́ Onítìrí, ẹ wàrà tó wá dá. Ẹ wo bó ṣe gbá àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Ẹ̀yin tó gbá, Ọlọ́run ló mú yín o, torí gbogbo yín a sọ fún yín. Ẹ torí pé Dúpẹ́ Onítìrí dé nǹkan ẹ kọ́mọ̀ fáwọn ọmọ Yorùbá gan. Tá bá ti lè rí yàwó báyìí, ìyáálé ti di ẹni tí ò dáa. Àríyàwó kọ̀ ìyáálé ó pọ̀ náà àwa ọmọ Yorùbá gan. Ṣùgbọ́n àwa ògo òsìn yìí, àwa ọ̀dọ́ òsìn la yarí pé ohun tẹ́ ti ń ṣe fáwọn bàbá wa tó bá ń ṣoore fún yín, tẹ́ máa ń fi ibi sú wọn, àwa máa tútọ̀ yẹn kọ àdójú ṣẹlẹ̀ mọ́. Òun ni gbọ́mọ ìbáṣe sowọ́pọ̀ pé láyé Ìgbòho eléyìí á ṣàṣeyọrí, Ìgbòho eléyìí à ní jẹ́ kó regret, Ìgbòho yìí à ní jẹ́ kó kábàámọ̀, Ìgbòho yìí à ní jẹ́ kíyà jẹ́, à ní jẹ́ kó orúkọ ẹ̀ lọlẹ̀. Ojoojúmọ́ la máa pariwo ẹ̀, ojoojúmọ́ la máa jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé wọ́n ì tí ì dá ló, wọ́n ì tí ì tú sílẹ̀ o. Ibẹ̀ láti rí àwọn ọmọ Yorùbá kan tó rí wọn ò pé tọ́nà gbowó fún Ìgbòho. Wọ́n á gbowó fẹ́yàn, wọ́n á dẹ̀ pàyà ẹ̀, wọ́n á pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n á pa business partner ẹ̀, wọ́n á bà property ẹ̀ jẹ́, wọ́n á tún gbé wanted lé lórí. Kí ló dé pé àwọn èèyàn wa orí wọn ò pé? Lẹ́yìnjọ́ mẹ́ta yìí, àwọn wèrè kan tún jáde, ọ̀nà ti join APC, gbogbo àwọn Yorùbá Nation ti di APC. Evidence wo lẹ ní? Evidence wo lẹ ní níbi tí Ìgbòho ti declare support fún APC? Ẹni tó bá ní fídíò yẹn, kó send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí WhatsApp mi, níbi tí wọ́n ti ń declare support fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, current president of Federal Republic of Nigeria. Ẹ lọ́mọ jáde fún akárí. Ṣé Tinubu, ṣé tó bá ń dúpẹ́ lọ́wọ́ Tinubu pé wọ́n tú àwọn lẹ̀, ṣé Tinubu báwo náà ṣe ní dúpẹ́? Sọ ẹ̀yin wèrè kan rò pé gbọ́n èdè kó yẹ kó máa bú Tinubu, kó máa gbógun tì í ní ẹ̀yìn. Bàbá oníbàbà lò more than 5 years lẹ́yìn odi. Ojúkú tí gbogbo ọmọ Ìgbò ń dáwó fún, tó ń ṣe gbogbo ẹ̀ fún gan, kò lo 6 months lẹ́sàì tó fi káwọ́ sókè, tó fi bẹ̀bẹ̀. Yes, Ojúkú tó yẹ kó gbogbo láìfẹ́ Biafra nígbà yẹn, táwọn ọmọ Ìgbò mọ̀ pé ń tọ́ àwọn ni, tó dógunlẹ̀, tó sá lọ sí Ghana. Ghana ló wà tó ti káwọ́ sókè pé ẹ́ Samuel padà, wọ́n ti rán lẹ́wọ̀n. Nnamdi Kanu kọ́, wọ́n ti jù sẹ́wọ̀n. Ṣọfẹ́ kọ́ jùbòwò náà sẹ́wọ̀n. Ẹ̀ ní ṣoríire. Kí ni mo sọ? Ẹ̀ ní ṣoríire. Ṣèbẹ́ ilẹ̀ ṣèbẹ́ lájúlẹ̀ tó fi rán Nnamdi Kanu lẹ́wọ̀n, kí lẹ rí ṣe sí? Tí Ìgbòho bá jẹ́ mọ̀lẹ́bí yín, wàá bẹ Ọlọ́run pé kí bàbá ẹ ṣẹ̀wọ̀n, àbí kí àwọn Nàìjíríà tó yẹ pé justice báyìí ló ṣe rí. Ok, ẹnìkan sọ ìtàn àròsọ kan fún mi, bóyá àròsọ èmi rí gẹ́gẹ́ bí àròsọ ni o. Ó ní ewúrẹ́ kan ó rí màálù kan tó ń sáré káàkiri. Ó bá ní, "Àkílé tí wọ́n ń sá?" Ó ní, "À, àwọn ọlọ́pàá ń kó àwọn ewúrẹ́ bíi tiẹ̀ nì." Ó ní no, ó ní wọ́n ń kó, kí ló tiẹ̀ pè náà o? Ó ní wọ́n mú àwọn olóńgbò, pé torí àwọn olóńgbò wọ́n ti ya dìgbòlugi, wọ́n ń pa àwọn nǹkan ọ̀sìn káàkiri, so àwọn ọlọ́pàá ń lé àwọn olóńgbò káàkiri. Ẹ olóńgbò nìyẹn. Ó ní àjẹ́ kóhùn sáré. Nàìjíríà tó jẹ́ pé kó tó identify màálù yàtọ̀ sí olóńgbò, ó lè take 20 years kó tó ní ó màálù lélẹ́yìí, ìpínlẹ̀ òkè olóńgbò. Ìyẹn ló wá ní kí kíní kan dúró dè ẹ́. For real? Like seriously? Like seriously? Ìgbòho gba salary lọ́wọ́ anybody. Nnamdi Kanu gba salary na every month. Orí YouTube channel Nnamdi Kanu is not making less than £80,000. Tó bá ní rọ́mù ń pa, àwa máa gbé software jáde, tá máa troubleshoot account ẹ̀, tẹ́ máa rí iye tó ń pa, tá máa wọlé sínú ẹ̀, tẹ́ máa rí iye tó ń pa. As a professional YouTuber ni mo sọ fún yín. Website kan wà tó pé tí n bá sọ fún yín sìn, tẹ́ bá tẹ orúkọ any YouTube sí, ó máa fún yín ní iye tó ń gbà. Gbogbo ilé ayé YouTube ẹ̀, ó máa gbé jáde fún yín láì login sínú ẹ̀. Mo ní website yẹn lọ́wọ́.
I can monitor anybody's YouTube channel from my desk. Website kan wà lọ́wọ́ mi. So ẹ tó make àdúró owó bẹ́ẹ̀, àwọn ọmọ Ìgbò tún dá owó fún all over the world láti máa push Biafra. Olóyè Sunday Igboho, wọn gbowó lọ́wọ́ any media. Kódà àkòjọ agídí kòjọjà ni mo ṣẹ̀ṣẹ̀ bá wọn ṣí péjì kan sí lẹ́njọ́ mẹ́ta yìí, ta fẹ́ máa document gbogbo nǹkan tó bá ń ṣe sí. He is not somebody that believe in money. Tó bá jẹ́ pé ẹni tó nígbàgbọ́ lówó, tí owó jẹ́ Ọlọ́run fún, tàbọ̀ owó jàrábà ẹ̀ ni, what are you talking about? Ẹ mọ billions tó ń dá fún Nnamdi Kanu every month. Ṣèbó owó lọ́ fi tán Nnamdi Kanu wá sí Kenya? Owó àtobìnrin ni wọ́n fi tán náà. Fẹ́yìí tẹ́ bá mọ̀, kíkọ̀ yan fún yín. Nígbà tí Nnamdi Kanu wà ní London, ẹ ó dà pé London ló wà, UK ló wà, senator kan wà tó dúró fúngbà tó kọ́kọ́ mú gbà yẹn, tí yẹn gba bail ẹ̀, tó dẹ̀ dúró fún senator ní máa yẹn. Nígbà tó di pé Nnamdi Kanu tó ṣáà jump bail, tó run out of the country, tó bẹ̀rẹ̀ sí ní disturb senator yẹn, senator yẹn wá arrange, ó wá parọ́ fún pé òun fẹ́ fún ní $500 million. Ìyẹn ṣe fídíò kan pẹ̀lú ẹ̀ tó fi dọ́là tó yapa hàn páwọn fẹ́ gbé fún. So therefore, kó má jẹ́ kí anybody mọ̀ o, àwọn máa rán private jet kan kó wá gbé nínú ní UK, tó máa gbé wá sí Kenya. Káwọn páwọn fẹ́ kó wá Nàìjíríà, kó má lọ di wàhálà. Páwọn kò fẹ́ fún lówó yẹn bóyá láti fi ra àbọ̀n àbí fi ra àwọn nǹkan tó máa fi dá wàhálà lẹ̀ nílẹ̀ Ìgbò. Wọ́n dẹ̀ promise ẹ̀, wọ́n tún náà tún máa wọ́n tún ní kó má worry. Wọ́n ní ó ní kó bá òun arrange hotel kan pẹ̀lú ọmọ kan tí díẹ̀ bá ṣe bèbè. Wọ́n dẹ̀ arrange, wọ́n ṣe gbogbo ẹ̀ fún. Ìgbà tó máa débẹ̀, ó láàdùn wọn fún lára, wọ́n lọ́ọ̀jì ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọmọ ti wọlé pẹ̀lú ẹ̀, àbàṣegbò allegedly mi síbẹ̀. Wọ́n ti ń ṣeré, wọ́n ti ń gbádùn, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ kọ̀kọ̀kan. Who is that? Ah, it's me, Senator kìnìkan. Oh, papa, hey, hey, you are under arrest. Bọ́n ṣe gbé nìyẹn, tó gbé láti Kenya, tó fly wá sí Naija. Kí lè ṣe sí àwọn ọmọ Ìgbò tó ń gbébọn kiri, tó ń ṣe gbogbo ẹ̀, tó náà lè sòkèdò, wọn ò rí kankan ṣe. Wọn ò ṣe lọ yọ ní DSS kínní, wọn ò ṣe lọ yọ Nnamdi Kanu ní DSS custody kó tó di pọ́ gbé lọ prison. Ẹ jẹ́ lọ jókòó jẹ́. Ẹni tí ó bá fẹ́ gba ìpè, kó má condemn wa o. We have tried our best and we are still trying our best. A ní a quit Yorùbá nation 100%. We are still representing Yorùbá nation. That is it. God bless you all. Ẹ má gbàgbé o, ọ̀túnla ẹni bẹ́ẹ̀ dè mí o. Ẹ support mi financially, ẹ fìfẹ́ hàn mí, ẹ show mi ní love. 0214168704, 021 41 68 7 704, GTB, Williams Olúwatósìn Alẹ́máyé lórí ẹ̀. God bless you all.